Wọ́n mú fún money laundry. Wọ́n wálé àwọn bọ́wọ́ tó tọ́lọ̀ ń lé ọṣẹ́ sí lọ́wọ́. Wọ́n ṣètò obìnrin fún obìnrin sí, wọ́n gbé e ó di kóòtù abẹ́lọ́n, ó win ní lower court, wọ́n tún gbé ó di central court. Gbogbo tí ń sọ yìí ní wà ńlẹ̀. Ẹ bá béèrè lọ́wọ́ ẹ̀ pé obìnrin tọ́ran lẹ́wọ̀n Lorene, ta ní jẹ́ bẹ́ẹ̀?
Kí lẹ pè bàbá? Kí lẹ pè?
Lorene.
Lorene.
Ta ní.
Ǹjẹ́ ẹ̀ka ni mo tún ti dé, ọmọ adófọ́ tilé òtítà lé, mo tún ti wọ̀lúwọ́ ọmọ arẹ́rù mọ́ sọ. Ayéré ni mí, ọmọ yẹkuyẹku, ọ̀gẹ̀dẹ̀ ni mí, ọmọ yẹdò yẹdò, èyí tó ń fún pin bí ẹ̀gbọ́n ni yọ ọmọ yẹnuyẹnu. Ẹ̀ lẹ́lẹ́ alára o, ìjọ ọ̀sá ọmọ amúrin kàndọ́gba agogo. Ẹ̀ lẹ́lẹ́ ajérò, ọmọ ògbójúkọ̀rọ̀ jàjálẹ̀, gbogbo ọwọ́ àrùngbàgà mọ́ta èdè, gbogbo ọlọ́jà mẹ́rẹ̀ẹ̀rìndínlógún, gbogbo ẹ̀yin ìwọ olódò ọba, ọmọ atẹ́nigbọ́lá, ọmọ atẹ́nigbọ́rẹ̀. Ṣé kìí ṣe pé ẹrú kan ní gé lọ́wọ́ nù ilé tí wọ́n fi sọ gbogbo ilé dílé agéka? Ẹrú kan ní mú ní gbogbo ẹrú. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó dáa, tó níwà tútù bí àdàbà, tọ́jú ọmọlúàbí, tí wọ́n ní ẹ̀sìn tí wọ́n ò ṣẹ̀sìn, tí wọ́n ní ìwà tí wọ́n ò nùwà ńlọ́pọ̀ ní ìwọ olódò ọba, ọmọ atẹnigbọ́lá, ọmọ atẹnigbọ̀rẹ̀. Mo lọ́rẹ̀ẹ́ ń wo dáadáa, mo lọ́rẹ̀ẹ́ ń wo dáadáa, tí wọ́n wá gbé Pẹ̀tùmọdù rí, àtìyá àti bàbá wọn. Àwọn ọ̀rẹ́ mi, ìyá máa pa màlúù ńgbà náà, ìyá wọn a máa ta pọ̀nmọ́. So lélẹ̀ tó túmọ̀ sí pé mo láwọn èèyàn tí mo súnmọ́ ní Ìwó olódò ọba dáadáa, bó tiẹ̀ jẹ́ pé àti ra ti pẹ́, ṣùgbọ́n a lè gbàgbé memories ìgbà èwe. Àkàndọ̀rọ̀ Awíkonko, àwa járó Olúwo, àwa járó ọba, ìrọ̀ ọba làwa já, àwa járó ọba, ìrọ̀ ọba làwa já. Bẹ́ẹ̀ bá gbàgbé, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni bàbá àfáà kan jáde, wọ́n pè wọ́n ní Mọ́gàjì Òkè Kúdù nílọrin. Bàbá yìí làwọn folúwo jọba. Wọ́n sọ̀rọ̀ tọ́pọ̀. Ó ní tí ń bí bàbá yìí nínú bẹ́tí ọ̀gbọ́yìnkìn inú yìí bàjẹ́ bí òní tó ṣe ẹ̀ṣẹ̀ kì í dédé ṣẹ́. Nǹkan kan ní mọ̀ ń ṣàtọ́kù fún nǹkan kan. Ahọ́n àti eyín wọ́n súnmọ́ra, ọ̀rẹ́ ni wọ́n, wọn ò lè yára wọn, wọ́n á máa gíra wọn jẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan fa, ṣùgbọ́n wọ́n mọ̀ ọ̀nà tí wọ́n fi parí ẹ̀ ní tùbí òun ìnùbí tó jẹ́ párá àta ò ní gbọ́n tí wọ́n bá sọ, kò ní gbọ́ jà tí wọ́n jà. Bọ́ ọ bá lọ́ọ́ fẹ́ gẹ́ran jẹ, eyín lè tà sí kó gé ahọ́n. Ahọ́n tó ti bó kò ní í ṣe é jọbẹ̀ gbádùn mọ́, àtọ́mọ̀ ta ni lórí àwọn tó ti bó. Wọ́n parí ìjà láàrin ara wọn torí pé yín ò tún gé nǹkan míì, àwọn ò tún bá gbà sínú. Gbogbo ohun tá a bá fẹ́ jẹ láyé, ahọ́n ní gbà á sínú fún wa. Kò sẹ́ni tó wá rántí béèrè lọ́wọ́ bàbá yìí pé kí ló ń bí bàbá yìí nínú, kó ló dùn wọ́n. Ṣáájú kí n tó bẹ̀rẹ̀ sí lo fídíò, ẹ jẹ́ n kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣàtọ̀nà rẹ̀, torí èèyàn kan ló gbé o káwo tó ka o. Ẹ má jà gba glory ó ń glory o. Ọ̀dọ̀ Adùn Yorùbá TV, Adùn Àṣà Yorùbá TV ni mo ti mú fídíò yẹn. My lovely brother, Adùn Àṣà Yorùbá TV, ìbànújẹ́ ò ní kàn yín o. Ṣé ẹ bínú pé mo yọ lònú fídíò yín? Ẹ má bínú, ẹ foríjì mí. Nbí ọ̀kánjú ẹni bá so sí láti ka, ẹ jẹ́ n ká tọ̀dọ̀ yín lónìí. Now, Àkàndọ̀rọ̀ Awíkonko, ńgbà tí bàbá Mọ́gàjí jáde, bẹ́ẹ̀ bá rí èèyàn tí ń parọ́, ẹ mọ̀ wípé rọ́ lẹ́ni ń pa. Àwọn ọ̀rọ̀ tí Mọ́gàjí sọ Ó kú òní tí ẹ̀dá Ọlọ́run kan lè cook láti Ìwó sí Ìlọrin. Kí ni bàbá àgbàlagbà yìí fẹ́ kó kúrọ́ fún? Torí kíni? Ṣé tèbi tí ń pa wọ́n àbí tíyà tí ń jẹ wọ́n? Ṣe ráwọ̀ sí lára bàbá yẹn? Ṣé ká wá sọ pé bọ́n bá ti sọ o, Olúwo fún ọ lówó ni o? Èèlò lòwúlò ti wá fún ọ láti ìgbà náà? Ṣùgbọ́n òye tí ò yé àwọn kan, ṣùgbọ́n tó yéru wa ni pé ká ní kò rí bẹ́ẹ̀, ọ̀tọ̀ ni bólúwo ṣe sọ̀rọ̀. Olúwo sọ pé òun ò mọ bàbá yìí rí o. Ntọ́lúwo sọ ni pé òun ò dé lọrin. Bàbá ò sì sọ wípé Olúwo wá sí lọrin. Gbà tó Olúwo níṣòro lókè òkun ńlọmọ bàbá yìí, bàbá ta wí bá tán ṣòro, bàbá yìí kópa tiwọn, wọ́n gbìyànjú gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, wọ́n ṣoore fún arákùnrin yìí, ṣùgbọ́n abara mòore jẹ ni, aláìmoore ni. Kò sí ẹ̀dá Ọlọ́run tó ṣe oore fún un tí ò tí ì fi ibi sú. Kò sí ẹni náà nínú gbogbo ẹni tó bá ṣe láyé tí wọ́n ṣoore fún kọjá lọ tí ò tí ì fi ibi sú. Lélẹ̀ tó túmọ̀ sí pé kí ni ká sọ wípé Olúwo mọ̀mọ́ ń ṣe ni, àbí ká sọ pé ìwà rẹ̀ ni, pé ìṣe rẹ̀ ni, pé bí tí í ṣe ni? Now, ẹ jẹ́ á gbìyànjú ká gbọ́ ọ̀rọ̀ tí Olúwo sọ níbi tó ti dìnáì bàbá yìí. Ó wà láàrin àwọn èèyàn, wọ́n fi bàbá oníbàbá ṣe ẹ̀yẹ, ṣùgbọ́n knockout tí mo fẹ́ play yìí, knockout tí mo fẹ́ padà play lẹ́yìn tí n bá ti play ọ̀rọ̀ Olúwo tán, ẹ gbà pẹ̀lú mi pé lóòótọ́ lóòótọ́ ni Olúwo mọ bàbá yìí rí. Lóòótọ́ àti lódodo ni bàbá yìí mọ Olúwo rí. Olúwo lòun ọmọ bàbá rí, bàbá Olúwo lòun ọmọ Mọ́gàjí rí, ṣùgbọ́n ó ti invite wọn wá sí Canada, ó invite wọn sí Canada. Bàbá yìí láǹfààní àti fi invitation hàn wá with your Canadian passport lára rẹ̀. Ẹ̀rí máa jẹ́ mi ìṣòwò tó nu. Ṣé bàbá lọ́lọ́ gba passport ẹ? Ńbo náà ti rí gbà? Sáwọn náà lọ fi invitation fúnra wọn? Ṣé immigration office náà ti lọ gbà? Ṣé wọn a máa bá àyàn fún yàn ní passport? Ẹni tí bá ń ṣe ibi kọ́ máa rántí ọ̀la, gbogbo ọ̀dàlẹ̀ kọ́ máa rántí àti sùn. Ẹni tí ọ̀dàlẹ̀ ò ní dalẹ̀, èèyàn tó bá dalẹ̀ ò ní dalẹ̀. Níbi tí ọba ti sílẹ̀ láti jiyàn ẹkẹ, ẹ má jẹ́ lu àmì fàágùn fún. Ẹ jẹ́ á kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ Olúwo o, ẹ jẹ́ á kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ Olúwo kẹ́ ẹ tó wá gbọ́ wìrìwìrì. Ẹ̀kú kalẹ̀.
Ọkàn wọn ò balẹ̀.
Lẹ́ni ẹ̀ lè rí ní orí íńtánẹ́ẹ̀tì ká máa bá àti ẹ̀gbọ́ ẹ̀ kàn yí tá àfa àkọ́ dìde ẹ̀ èmi mo folúwo jẹ́ àsọ̀rọ̀ ni.
Aláì.
Àti ìta àgbà fún àfọ àsọ̀rọ̀ àti èsì kékeré.
Àbáfọ́bájẹ́ làbá rẹ̀. Àbáfọ́bájẹ́.
Ọmọ yìí àfa wòlíì gbogbo ẹ̀ tá a ká nígbà tó yẹ máa ń wà nǹkan. Mo dọ́dọ̀ wá sí. Kí wàá sí.
Màmá wa ó ṣàdúrà fún ìyá wa.
Ẹ màmá ṣàdúrà fún mi.
Ó ṣàdúrà ṣàdúrà lọ́wọ́ àti kàwó.
Kí màmá wá ní.
Èmi lè jọba. Ó ti rí gan-an.
Mo dọ́dọ̀ àwọn kan tó mú mi lọ́dọ̀ àfa kan ní orí eru mẹ́rin. A ní ká tó lórí ọ̀nà yìí bí àfa Ismaila kan náà wà bẹ́ẹ̀. Ẹ̀rọ náà gbẹ́bẹ̀. Gbogbo ipò kí wọ́n tí àwọn bá fẹ́ yà ẹ lọ ẹ ká sọ fẹ́ wọn.
Kódà èyí á sì bàbá wa dé ní bàbá sọ́kà bàbá kí. Mo ní ẹ̀jẹ̀ àlọ́dọ̀ ya wa náà léwu.
Ní àfa tí bẹ́ẹ̀ wò kí àwọn alódì lọ́rin nìkan ó nìkan mọ́ lọ. Ó nìkan mọ́ lọ. Ẹ̀ tí ẹ̀ dé lọ́rin lọ́dọ̀ rẹ̀.
Allahu Akbar.
Ayọ̀lẹ̀ àìkú ẹ̀mí mọ́ fọ́ bá jẹ. Ọlọ́run ló fi wá jọba.
Allahu Akbar.
Ọba àwọn.
Tẹ́ bá wo nǹkan tí wọ́n fi táìtù fídíò yẹn, wọ́n ní irọ́ ni Àáfàá Ìlọrin Mọ́gàjí Òkè Kúdù ń pa. Nínú ọ̀rọ̀ tó lùwò sọ fúnra lára ẹ̀, mi ò ríbi tó lù mọ́rọ́ ń bẹ o, because ó jẹ́wọ́ pé ọ̀pọ̀lọpọ̀ oríṣi ọ̀dọ̀ àáfàá làwọn dé. Bí àwọn bá nílò nǹkan, àwọn dọ́dọ̀ wòlíì ìdánwò, wọn ò ní lè sọ ni, wọ́n dọ́dọ̀ àwọn babaláwo náà. Now, Olúwo ti sọ wípé, Olúwo sọ́nù ọ̀rọ̀ ẹ̀ pé òun ò lọ, òun ò tiẹ̀ lọ bá nílọrin, ṣùgbọ́n kò parí ẹ̀ fáwọn tí wọ́n jọ jókòó, tí wọ́n jọ ń dọ̀wẹ́kẹ̀, tí wọ́n jọ ń sọ̀rọ̀. Ọ̀sẹ̀ yìí tó kù nú ẹ̀rí ọkàn ń jẹ́ wípé òun mọ bàbá yìí. Ẹ já gbọ́rọ̀ lẹ́nu bàbá yìí, kẹ́ ẹ gbọ́ wìnrìnwìnrìn. Ẹ kú kalẹ̀.
Wọ́n mú fún money laundry, wọ́n wálé àwọn bọ́wọ́ tó tọ́lọ̀ ń lé ọṣẹ́ sí lọ́wọ́. Wọ́n ṣètò obìnrin fún obìnrin sí, wọ́n gbé e ó di kóòtù abẹ́lọ́n, ó win ní lower court, wọ́n tún gbé e ó di central court. Gbogbo tí ń sọ yìí ní wà ńlẹ̀. Tẹ bá béèrè lọ́wọ́ ẹ̀ pé obìnrin tọ́ran lẹ́wọ̀n Lorene, ta ní jẹ́ bẹ́ẹ̀?
Kí lẹ pè bàbá? Kí lẹ pè?
Lorene.
Lorene.
Ta ní jẹ́ bẹ́ẹ̀?
Ní country wo?
Nílùú Toronto, Canada náà ní sẹ́ẹ̀.
Ní Toronto ní Canada.
Pẹ̀lú ògùn Ọlọ́run.
Ọ̀rọ̀ tí bàbá bá sọ tí bàbá òfin change ọ̀rọ̀ tó pé ojú kan náà wà, ó dá yín lójú dáadáa.
Wọ́n wá ṣe àtúbẹ̀lọ́n bẹ́lọ́n bẹ́lọ́n, Ọlọ́run tún jẹ́ ohun ní wọ́n á gbé lọ Central Court.
Central Court ní Toronto yẹn náà.
Adájọ́ tí ó wàá dá yányán, wọ́n wá ní kí wọn obìnrin gangan tó mú allegation yìí wá. Wọ́n ti seize passport ẹ̀ already.
Ní kábíyèsí Olúwo.
Wọ́n sì ti kó gbogbo owó gbolo ti rádúró owó yìí tọwọ́ obìnrin tí ń fẹ́ tí ó mọ̀ pé wọ́n dẹ
Fóun ni wọ́n trap.
Adájọ́ wa ni wọ́n á mú final judgement kán mọ́bìnrin yìí wá. Obìnrin ní ó wá testify tó bẹ́ẹ̀ sọ pé bẹ́ẹ̀ ni iṣẹ́ ọwọ́ rẹ̀ ní. Kódà 50 ọdún ṣé bẹ́ẹ̀ mọ àwọn ọmọ Nàìjíríà máa yóò mí bẹ lẹ́wọ̀n dì sí.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Èmi náà ló wá confide lé lórí tí wọ́n á sọ fún mi, obìnrin yìí, bàbá ṣé o hey, kó má lọ ṣe kínní. Àwa sọ Ọlọ́run o, wọ́n lọ́ba aláforíjì, foríjì mi, kò fi foríjì òun náà.
Pé kó foríjì.
Kó Kó foríjì Abdulrasheed yìí náà.
Kó dẹ̀ foríjì. Abdulrasheed yìí náà.
Torí a rí pé kò lẹ́nìkan ìsì fẹ́ fi sílẹ̀ ni mo fi dúró tán yányán lórí ọ̀rọ̀ ẹ̀.
Bàbá ọba ni ẹ ká mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ Olúwo.
Máa gbọ́ àlẹ́ tí mẹ́nu kù. Wọ́n mọ́bìnrin yìí wá sí court, wọ́n wá wọ́n mú òun ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ tán dé lọ́wọ́ tú, wọ́n gbé síta, ó dúró bọ́ọ̀sì kan, wọ́n mọ́bìnrin ó dúró ní.
Dúró sí.
Adájọ́ wa ń béèrè pé sọ́ọ́ mọ́ ọkùnrin yìí?
Ọkùnrin yìí rí.
Gbogbo ẹ̀sùn tí wọ́n kà sí yìí, sọ́ọ́ mọ́?
Kà sí yìí.
Nígbà tó ní ilé ẹ̀ náà ní gbogbo ẹ̀ náà lé lóṣojú ẹ̀. A tótó rẹ Ọlọ́run, tótó rẹ Ọlọ́run, tótó rẹ Ọlọ́run. Tó bá rántí eléyìí, kò yẹ kó gbàgbé àwa, kò yẹ kó gbàgbé Ìlọrin láéláé.
Kò yẹ kó gbàgbé Ìlọrin Bàbá, ẹ tó máa bọ́rọ̀ lọ, wọ́n ti fobìnrin yẹn síbẹ̀, wọ́n ti fòun náà síbẹ̀.
láéláé.
Ṣé ó gbàgbé Ìlọrin ni?
Máa wá gbọ́ nígbà tí ó wá ṣe, wọ́n á ní adájọ́ ní kóbìnrin ó sọ̀rọ̀, bóbìnrin ti ya wèrè ni. Ọlọ́run kò foríjì mi, kó sì foríjì òun náà.
Obìnrin ya
Ó ya wèrè.
Ní Toronto.
Ní Toronto.
Ah, ẹ bá mi ṣe program ẹ kó kan ọba, ẹ kó kan Olúwo, gbogbo ẹ̀yin ọmọ Ìwó, ẹ wá gbọ́ ìtàn. Ah, bàbá.
Ọlọ́ wèrè, wọ́n tún bí lọ́rọ̀ nǹkan fọ́ já irun ní fọ́ járí ní fọ́ já á. Adájọ́ wa ní à insane person, mad lọ́wọ́ gbé wá dùn kọ́ máa ṣe kínní kan kí bàdájọ́ sí àti Abdulrasheed àti wèrè mẹ́rin, wọ́n ti lé wọn Ogun tẹ́ gbà, ẹ lọ́ọ́ kó nǹkan ẹ̀ fún.
Bó ṣe lé ogun wọn dànù. Kó fún.
Ọwọ́ adélé, ṣé ẹ dákun, Àwọn owó òun tí wọ́n sì ọmọ pẹ́ dú fọlọ́n.
Pé ó tún wá béèrè owó padà.
Pé kí n bá òun ṣe kán tún káwọn fún àwọn owó tó àwọn ọlọ́pàá ti kó as evidence tó ti débi tó dé òun tọ́lọ̀ wá la okùn ẹ̀wọ̀n lọ́rùn ẹ̀.
Kárì fún owó padà. Good life.
Case wá wà bẹ́ẹ̀ kéréje kéréje kéréje. Mo wá ronú kí mo fẹ́ ṣe fún ọmọkùnrin yìí báyìí
Tẹ́ ẹ fẹ́ fi mú
tí mo fẹ́ fi tiẹ̀ sọ́dọ̀mọlúàbí.
Àbí. Ah.
Ah, bójú ọba tí kíní ó yẹ kójú ó tì yàn, à ń kúnlẹ̀, à ń sàlùwàlá, à ń bẹ lọ́wọ́, à ń pé kúrà, à ń sọ fọ́lọ̀ kíní kan nítorí sì ń ṣe yìí èsè ń ta lè máa so à ń fẹ́ máa ṣe personalities yàn lò níwájú Ọlọ́run nìyẹn.
Pé Ọlọ́run, mo bì ọ́ fẹ́ Ó tún dé, mo tún bí ọ
Ó bì ọ́ fẹ́ ni ó sì ń dáhùn ó bì ọ́, ó sì ń dáhùn case ńláńlá, Ọlọ́run sì ń sílẹ̀. Abdulrasheed ní tó kú òbí tó bá tiẹ̀ lóbìn lé, ara rẹ̀ ó ṣe kí ni? Yóò balẹ̀. Ìwọ̀n ń sa ìntù ìǹsa ìntù ìǹsa, òun ò tí ntọ́kàn ọgbọ́n ntọ́kàn ní àfikún olóbìn.
Kọ lóbìnrin.
Èmi bò lòun tí wàá fẹ́ róbìn. Èmi tí ń bẹ lọ́run fún gbogbo nǹkan, èyí ò kéré ó lóbìn. Gbà tí ètò ọ̀sẹ̀ kan sísìn tí mo bá bẹ̀rẹ̀ àdúrà, ó tó tọ̀sẹ̀ kan sọ́sẹ̀ kejì, ó róbìn.
Ó lóbìnrin.
Sọ sáà ti gbà pọ̀ fẹ́ bìn, ó lóun gbà. Mo wá bẹ lọ́hùn. Ìyá kan bẹ ń bẹ tí ń ṣiṣẹ́ ní High Commission of Nigeria ní Toronto. High Commission Nigeria ní tí ń ṣiṣẹ́.
Nàìjíríà ló ti ṣiṣẹ́.
Ọmọ rẹ̀ Hadiza Muhammad.
Hadiza.
Hadiza Muhammad. Phone number rẹ̀ ń bẹ níbí. Mo ṣe jòkó yìí. Hadiza Muhammad. Ọ̀fẹ́ mà yìí. Òun ti rí Ọlọ́run fà àlùbáríkà sí lọ́fẹ̀ẹ́. Ìyá rẹ̀ ò ní gbà kinní kan tó dá dá Ọlọ́run. Sájẹ́ ń bọ́mọ sọ̀rọ̀. Ó sì pè mí pẹ̀lú ọmọ kinní kan, mo ní ọmọ mi ní eléyìí o. Mo fẹ́ kọ́ fẹ́, o sì ní regret, o sì ní ṣègbà, o sì ní ṣàwọ̀. Wọ́n sá tu síwá tu sáwò, Ọlọ́run ṣàánú. Ìyá tó ti mọ̀ á nílùú gbọ́mọ àwọn ní ọ̀wá fẹ́ ilé. Ó yarí, ṣùgbọ́n Ọlọ́run kó sínú, ó padà gbà. Ọmọ yìí ọmọ Àrèwá ni.
Ọmọ Àrèwá.
Àkọ́kọ́ tí ọkọ máa fẹ́ bá wọn tan nílẹ̀ Àrèwá pẹ̀lú obìnrin nìyẹn.
Àrèwá.
Ọmọ yìí wá lóyún fún un, ó wá bí ọmọ méjì.
Ó bí ọmọ méjì.
Ọkùnrin sì làwọn méjèèjì.
Ọkùnrin làwọn méjèèjì.
Pẹ̀lú ògo Ọlọ́run. Àkọ́bí Abdulfatai lásán.
Ah, ah.
Abdulfatai lásọ Àkọ́bí tí Hadiza yìí tó bí.
Òun làkọ́bí.
Ẹlẹ́ẹ̀kejì Zainul Auliyai, Zainul Auliyai lọmọ ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Ọ̀lẹ́lẹ́ẹ̀kejì. Kí ni ìtumọ̀ Abdulfatai àtàkọ́kọ́? Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọmọ yìí tó bí, Ọlọ́run jó sílẹ̀kùn àti jẹ àti mu lálàálí. Kí ìgbésí ayé ẹ̀ kò ní bí ti ń kó sísòro kan mo lónìí, ogun ọlọ́pàá, ogun ẹ̀wọ̀n kankan. Abdulfatai àfìsọ yìí hùn. Ọlọ́run wá gbàdúrà náà tá a ti ń fọkàn balẹ̀. Ó tún bí kejì, àwa sọ ní Zainul Auliya. Zain, Zain, Zain lòun máa ń pè, ṣùgbọ́n ìtumọ̀ rẹ̀ ni pé Ọlọ́run wọlá àwọn ẹni rẹ̀, ó fọmọ yìí ṣọ̀ṣọ́ fún un, òní Zainul Auliya tá a fi sọ bẹ́ẹ̀, Ọlọ́run wọlá àwa. Tẹ̀wọ̀n kó ti dọmọ méjì.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn yìí, iṣẹ́ òun ti rí sẹ́mi kìtà, alhamdulilayi, máa lọ bí iṣẹ́ ìlú kan ni ẹ máa lọ. Láì yẹn, ó tún lọ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́.
Ó wá send invitation letter sí mi.
Wọ́n send invitation letter sí yín.
Pẹ̀lú ògùn Ọlọ́run. That was 2010. Sẹ́ni tí mo ti mọ̀ tó send invitation letter sí mi 2010, ṣébi 2016 lọ́dọ̀ọ́ba.
Ah, Ó ti dọ̀ mọ́.
Ṣe àgbẹ̀ ó ti Ọ̀hẹ́n. Nígbà tí mo ti wá ṣe àìsùn yìí ti pọ̀ jù mọ́ pé nígbà Ọlọ́run tiẹ̀ ti ń bá mi gbàgbé, èmi náà wá ní kí n lọ South Africa, Johannesburg, kí n lọ sinmi.
Sinmi.
Torí àìsùn yẹn Tó tún sinmi bì kan, yóò tún ti wọ wàhálà mi. Mo wá lọ sí South Africa 2009.
Lẹ lọ sí South Africa.
Ee, Johannesburg tí mo débẹ̀, kí n lè tètè sáà máa bọ̀ wálé, ṣé ń lo èbó láti máa hàn tú láàmú ṣe kí nìkan. Bàbá ṣé o, kí ló ń ṣẹlẹ̀ gangan? Ẹ̀dá ẹ tiẹ̀ rí nǹkan tẹ bá ń bọ̀ kí nìkan. Ó fi $100 ránṣẹ́ sí mi nígbà tí mo wà lẹ́. Ìwé receipt yẹn ń bẹ lọ́wọ́ mi.
$100.
$100.
One 100.
hundred. Tí n bá máa rí, tí n bá jẹ́ igi lẹ́yìn ọgbà rẹ̀, kí ni mo tún kúrò Nàìjíríà? Kí ló tún lépa mi lọ ibi tí mo tún wà sí? Tó ẹ pa burú ni mo jẹ́ fún un. Gbogbo document yẹn ń bẹ nísìnyí tẹ́ẹ̀rọ ọkọ̀ ẹ̀ gbàgàdàgbàdà, Prince Adéwálé Àkànbí.
Ah, ah. Èmi fẹ́ mú bẹ́ẹ̀ sì fi jọ ọba ni o.
Ilé àti wá ń débi ibẹ̀ títí lọ. Èèyàn tó tún wá rí báyẹn tí mo wá tún padà dé Nàìjíríà, tó tún lòun lọ bí iṣẹ́, tó lòun ṣe kíní kan ń gbòòyà o sáà tí time tó kọ invitation yẹn, kémi náà múra kí n wá bí ń ṣe wá àwọn ọmọ wọ̀nyí, kí n lọ kí wọn, kí n lọ ṣe gbogbo ẹ̀. Ní obìnrin rẹ̀ bá tún pè mí, ó lóun lọ bìkan ni o, òun fẹ́ sáré travel, òun ò rí mọ́ o. Ah, òun ò rí mọ́. Níbo ni Abdulrasheed wá lọ tí ò tún sọ fún mi?
Ah, ah.
Ah, ah. Nígbà tí ó ṣe mú mẹ́fà kí fóònù mọ́lẹ̀ gbọ̀ngàn, fóònù ò lọ mọ́. Ah. Ọ̀sẹ̀ kan àríbá sọ̀rọ̀, ọ̀sẹ̀ 2 àríbá sọ̀rọ̀, ọ̀sẹ̀ 3 àríbá sọ̀rọ̀, ọ̀sẹ̀ sọ̀rọ̀ pé ń lọ Canada ní wákàn ọ̀rọ̀ ọ́fíìsà yẹn àbí invitation ká tún gbé yẹn tì ná, ká kọ́ ṣàwárí tiẹ̀ Gẹ́gẹ́ bí ètò yín kan, ṣàwárí ẹ̀bùn.
Sí ẹni tó wà. Ṣẹ̀wárí ẹ̀bùn.
Rárá, ètò yín nù. Torí náà, nígbà tí ó yá o, mo bá tún rí call rẹ̀ o.
Ah, ah.
Lọ́ba tún ti lọ wọ gàù nílùú Amẹ́ríkà.
Ní Amẹ́ríkà.
Ẹ̀ńtà tó wà ní Canada.
Wọ́n láwọn ti ríṣẹ́.
Ìyẹn ló ti ń ṣiṣẹ́, lọ́ba tún ṣe, lọ́ba tún ní wọ́n ti mú ẹ̀wọ̀n lòun tún wà o. By road ló lọ sí Amẹ́ríkà, bóyá ó tún naṣẹ́ kan lọ ni. Ń dé border làwọn gbé kinní thumbprinting tẹ́ ṣe thumbprinting kankan, ọ̀tọ̀ ní páálí tó gbé dání, ọ̀nà sí wọn kán tó stamp ẹ̀ kó tó wọlé, wọ́n ló ṣe fingerprinting. Ló ṣe fingerprinting báyìí, fọ́tò rẹ̀ ló wà lórí Ṣẹ́gun Adéwálé Adé ò ní gbàgbé. Òun sì ń jẹ́ Prince Adéwálé Abdulrasheed Àkànbí. Ó wá ṣe orí olórí. Àwọn wá mú un ṣe mọ̀ pé baba ńlá wàhálà mi nù.
Mean.
Fraud of name náà fi mú un. Àṣé ti wọ̀lú yẹn rí tẹ́lẹ̀, tó ti lu bàgẹ́, tó fi sákò kó tó wá sí Canada.
tó wá Canada.
Bí ti ń ṣe báyìí, gbogbo crime yẹn kìíní yẹn gbé jáde ni.
Tó ti Bí ọwọ́ tẹ̀ wọ ọmọkùnrin lónìí.
Ibi tó tún wà, bí tá a tún kò sí à ń bẹ lọ́hùn nìyẹn. Mo sì rí i pé ọmọkùnrin yìí ọ̀lẹ́ nìkan tó bá léèyàn ni tó lè máa gbà á lẹ̀ ń ru ọjọ́ ìṣòro báyìí, kò ní kàn mí o.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀.
Títí títí tí kọ́lọ́n ti ṣe é, tá a tún kò síbẹ̀ lọ́hùn, tá a tún ṣèké láti ọdún kan, lọ́ba tún Ọlọ́run bá jù ú lẹ̀ gàǹbòrò.
Ọlọ́run tún jù kalẹ̀ bíbẹ̀.
Ọlọ́run tún jù ú lẹ̀.
Ah, ah.
Làwọn adájọ́ ọ̀hún tún dáyọ pé ẹ ṣe bí ó commit crime ní America nǹkan kan, but now ṣe bí kí ní Canada ni ó wà lọ́dẹ̀. Wọ́n wá recommend the government Canada to charge him fún kinní mi. Wọ́n wá refer kinní bóun ti bọ́ síbí, bọ́lọ̀ ti bá wa pa.
Parí. Hey, bọ́lá tó ṣe yọ ọ́nù.
Bọ́lọ̀ ṣe yọ ni tó jẹ́ ń dúró tì í nù pé kò lẹ́nìkan. Mo wá dúró tì í tán pátápátá, láì ṣe jàǹbá, láì ṣẹ̀tàn pẹ̀lú ẹ̀. Kì í sì sọ̀rọ̀ owó lélẹ́yìí torí kò lówó lọ́wọ́.
Ah, ẹ tó wọ́ọ̀kẹ́ ò lówó lọ́wọ́.
Ah, kò lówó. Ah, kò ló gbogbo ẹ̀, bí gbogbo ẹ̀ ń bọ́ sí kinní ni gbogbo ọjọ́ Ọlọ́run bá lọ fẹ́ gbá nǹkan mú, í bọ́ sí wàhálà yìí náà ni. Wàhálà tí ó wàá Bá yọkọjá gbogbo tó bá lóun wọ. Ìyẹn lè fi wá tún bẹ lọ́hùn pé áà mo wá mọ́nítọ̀ ẹ̀, màá pè é láàárọ̀, tó bá tó jọ́ kejì màá tún pè é, bó wá jọ àwọn jọ ń.
Akview Pro Limited, iléeṣẹ́ tó ń talẹ̀ tó ń ta ilé, wọ́n tún bá ní kọ́lé, ọ̀gá ni wọ́n jẹ́. Kàn sí Silver Gold Farm Estate kẹ́sẹ̀ rí ọ̀rọ̀ wa, Treasure Homes, ara ẹ̀rí iṣẹ́ wọn ni.
Akview Pro Limited, ọ̀gá àgbà nínú àwọn tí ń talẹ̀ tí ń talẹ̀ tí tó ń bá ní kọ́lé, àgbà ọ̀jẹ̀ nílé iṣẹ́ tó ṣe é fọkàn tán gbára gbọ́kànlé fún ilẹ̀, ilé gbígbé, ilé iṣẹ́ tàbí ilẹ̀ oko. Àwọn ló ní Treasure Homes tó wà ní Lasamaja, three bedroom apartment tó dúró rekete tí wọ́n gbé kalẹ̀ ní ₦75 million. Wọ́n ní two bedroom apartment lábúlé Ẹ̀gbá, ₦50 million wọ́n gbé kalẹ̀. Bákan náà ni wọ́n ní three bedroom bungalow ní Treasure Island tí ń bẹ ní Mòwe Ọ̀fadà, ₦17.5 million ní. Bóyá tó lóun ọ̀gbìn àbí tó ní nǹkan ọ̀sìn, àǹfààní ńlá láti sílẹ̀ ní Silver Gold Farm Estate tó jẹ́ ti Agview Pro Limited. Plot ilẹ̀ mẹ́ta lẹ ti máa bẹ̀rẹ̀, ₦1.5 million ní tẹ́ bá fẹ́ sanwó ẹ̀ lójú ẹsẹ̀. Mr Olúṣọlá, ẹnu oníkànlá tí gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́ta, ọ̀rọ̀ ọlọ́rọ̀ kì í dùn lẹ́nu tèmi. Ẹ ṣàlàyé Silver Gold Farm Estate ká mojú ẹ̀.
Good day, investor. Can you still believe that with 500,000 naira you can hold a plot of land to yourself? Yes, that is what Akfi Pro stands for, through Silver Gold Farm Estate at Ikanabalogun by Obafemi Owode Local Government. And our farmland is strategically located. As you can see, this is the water, and this water is through our farm estate. Let me take you through to come and see how people are growing their farms here at our farm estate. You can see some are just taking possession and they are burning their land now to ready for crop. And while some have taken possession already, you can see the name, some have clear. And if you can see some that I want to grow the maize, their maize is coming out now. And as we move forward, you see those who are doing the plantation farming, and their plants are already growing in less than 2 months.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́n, àsùngbàgbé òní kàn mí. Ó yá ní mọ̀nà wá, ẹ máa pe Agview Pro Limited sórí +234 803 940 6444 àti +234 802 626 9326. Agview Pro Limited, òótọ́ inú ló sọ wọ́n dọ̀gá, professional touch ń ló gbé iṣẹ́ wọn lárugẹ.
Ọ̀dọ̀ ikọ̀ àti ìríjú Olódùmarè, àgbà wòlíì Prophet Reuben Àìkọrẹ náà ni mo wà. Bàbá, oríṣiríṣi ìpèníjà tá a mọ̀ sí challenges ló ń kojú ọ̀pọ̀lọpọ̀ nínú ayé. A máa sọ̀rọ̀ kan wípé bẹ́ẹ̀ yẹn bá já dẹ́rìn pòṣónú, bó bá fẹ́, bó bá ti lè dẹ́rìn pààyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, kò síbi tí ò ti lè dẹ́rìn pààyàn. Ìdí ni pé oríṣiríṣi ìṣòro là ń bá pàdé, là ń kojú lójoojúmọ́, là ń dì pẹ̀lú lójoojúmọ́, là ń là kọjá lójoojúmọ́. Ìṣòro nínú ìgbéyàwó, nínú relationship, ìṣòro níbi iṣẹ́, ìṣòro àìríṣẹ́ṣe, ìṣòro àìlówó lọ́wọ́, ìṣòro àìrílégbé. Oríṣiríṣi ìṣòro ló ń kojú ọmọ Nàìjíríà, bóyá nílé tàbí lẹ́yìn odi. Àwọn tí ń bẹ lẹ́yìn odi, ẹ̀gbọ́n mi wà nílùú òyìnbó, bàbá mi wà nílùú òyìnbó, ìyá mi wà nílùú òyìnbó, ní tí wọ́n ń kojú ń bẹ̀. Àmọ́ mo fẹ́ ká sọ̀rọ̀ nípa àwọn làkọjá tá a lè sọ wípé a lè bá pàdé nínú ilé ayé gẹ́gẹ́ bí ẹni tó ti ní ìrírí. Àwọn làkọjá wo lẹ ní lọ́kàn tàbí lẹ fojú wòye wò wípé ó ń affect àwọn èèyàn púpọ̀ jù káàkiri?
Ẹ ṣé, olóòtú. Nígbàkigbà tí a bá ń sọ nípa ìlàkọjá, ìlàkọjá jẹ́ ọ̀nà kan tá a lè gbà wọnú àṣeyọrí, ìyẹn tá a bá bọ́. Nígbà tí a bá dẹ̀ ń sọ nípa ìlàkọjá, ìlàkọjá ò ń sópin èèyàn o. Àwọn èèyàn máa ń rò pé ìlàkọjá ló pin èèyàn, bọ̀ kì í sópin èèyàn. Ní gbogbo bí ìlàkọjá bá ti wà, ó máa ń rò Olúwa, á rò Olúwa, á rò Olúwa tá a fi débi ayọ̀, débi ògo, débi ìdùnnú. Ṣùgbọ́n ọ̀pọ̀ ìlàkọjá tá à ń là kọjá lénìí, à ń là kọjá nítorí ògo àti torí ayọ̀ àti torí ìdùnnú àṣeyọrí tó wà wájú wa. Ṣùgbọ́n ìlàkọjá ó póríṣiríṣi. Àwọn kan máa ń ti ọ̀dọ̀ èṣù wá, Àwọn kan ìlàkọjá wọn ogun àfọ́fà ni. Àwọn kan ìlàkọjá wọn ogun àjẹàmú nílàkọjá wọn. Àwọn kan àìsàn nílàkọjá wọn. Àwọn kan ìpọ́njú, àwọn kan ìpọ́njú kan, àwọn kan àwùbí ọba dé. And then ntí ìlàkọjá máa ń ṣe ni pé ó máa ń yọ ní lẹ́nu. Ẹni tí nǹkan bá yọ lẹ́nu, ó fẹ́ lọ síbi ayọ̀ ni. Because láìsí yọnu kì í sáyọ̀ o. Láìsí ìlàkọjá, èèyàn débi ògo o. Because kò sẹ́nikẹ́ni tí ó fẹ́ dánú ayé, tó fẹ́ gòkè nú ayé, tó fẹ́ jẹ́ ẹ̀nú ayé tí ò ní ìlàkọjá. Ṣùgbọ́n ìlàkọjá tó ń bá wa jà lénìí, ọwọ́ tá a fi ń mu àfọwọ́ gidi mu. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní fọ́ yẹpẹrẹ mú làkọjá. Wọn á ní ó máa ń rí bẹ́ẹ̀, ó ti yóò jẹ́ èèyàn, ó ti yóò gòkè, ó ti yóò ṣàṣeyọrí. Àní máa ń rí bẹ́ẹ̀. Wọn á ní bá a ṣe ń ṣe ń lé wa nu, wọn ì lówó ń lé wa, wọn ì jẹ́yàn ń lé wa, wọn ì rógólò ń lé wa, wọn ì lókìkí ń lé wa. Bẹ́ẹ̀ gbọ́n mi ṣe ṣe nu, ọwọ́ yẹpẹrẹ ló fi mú làkọjá. Because n tí ń ṣẹlẹ̀ nínú ilé yẹn, ẹnìkan ni ó mú òpin dé bá ègún yẹn. And then tó fẹ́ mú òpin dé bá ègún yẹn, ó gbọ́dọ̀ múra, kó sáré, kó gbàdúrà, kó wojú Ọlọ́run. Ìhà míì tá tún máa ń kọ́ sí làkọjá ni pé tọ́lọ́run bá bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìlàkọjá wa, àìṣe bẹ́ẹ̀ fi gbogbo ara dá sí i.
Àìkáràmásìkí.
Àìkáràmágbásíkẹ́, ànífẹ́ ṣe á kàn mọ́ rò pé a ti ṣèkánjọ́ sí, a ti ṣèkánjọ́ sí. Gẹ́gẹ́ bí mo sọ fún ìgbà ogun bá mi jà, wòlíì 50, ó ń gbà mú dọ́dọ̀ wòlíì 50 mo tó bọ́. Ẹ wàá wò pé wòlíì kìíní, ìkejì, ìkẹta, ìkẹrin, torí mo mọ̀ pé làkọjá ni mo gbọ́dọ̀ bọ̀. Bí n bá dọ̀dọ̀ eléyìí tó bá sọ tiẹ̀ tí mo nígbà bá rí pé mi ọ̀rọ̀ náà báyọ̀, màmá
Ẹja wá wò ó, ká sọ pé ńgbà tẹ́ ẹ dọ́dọ̀ wòlíì 49 ńlẹ̀ wá sọ pé ó sun ẹ̀ lọ́sọ̀dọ̀ bó lè yóò ṣe kúrò.
Ojú kan náà ní ń wá Ojú kan ní ń wá, because nígbà tá a bá ń sáré, ó dìgbà tá a bá sáré, àwọn méjì ń sáré, àwọn mẹ́ta, ẹ ń bá kọ́kọ́ sáré débi tí wọ́n ní wọ́n sáré dé, ó ní ayé ò rí bí ẹni tó gba number one. But nígbà bá ń sáré nu ayé, à ń sáré nítorí pé a fẹ́ débi ọ̀yà dé. Ṣùgbọ́n ìtẹ́ ní làkọjá lónìí, làkọjá yóò dópin lórúkọ Jésù.
Àmín.
Ní tí mo fẹ́ kẹ́ ẹ já sí lórí ìlàkọjá ni pé ìkíní, ẹ má bẹ̀rù, ẹ kàn mọ̀ pọ̀ wá. Ìkejì, ẹ gbọ́ Ọlọ́run tí mo ń ṣe gbọ́, kì í ṣe wòlíì. Ẹ lè gba wòlíì gbọ́, ṣùgbọ́n ẹ rí Ọlọ́run wòlíì yẹn, ẹ mọ̀ rí pé wòlíì lọ́lọ́run yín. Ìkẹta ẹ má fọlọ́run sípò èèyàn.
Kán má fọlọ́run sípò èèyàn, kán má fèèyàn sípò Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni. Ìkẹta tí mo tún rí ni pé ìlàkọjá yín, ẹ gbé bí ẹrù tó fúyẹ́ báyìí, ẹ má gbé bí ẹrù tó wúwo.
Ó túmọ̀ sí pé kán gbé lọ́lọ́run lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, because tẹ́ bá ti gbé bí ẹrù tó fúyẹ́, yóò rọ̀ ẹ́ lọ́rùn láti là kọjá. Ṣùgbọ́n lónìí, àwọn kan ti kàràmọ́ ìlàkọjá wọn gan-an.
Bàbá mi, ìfẹ́ jẹ́ ká rìn jìnnà lórí ọ̀rọ̀ yìí. Ọ̀nà àbáyọ ń bẹ fẹ́ni tó bá ní làkọjá.
Ó wà.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú àwọn tí ń gbọ́ wá fẹ́ bọ́ nínú làkọjá wọn. Àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé, ìlànà tí wọ́n tọ̀, ẹ máa bá wọn sọ, kì í ṣe lójú fọ́nrán báyìí. Nọ́mbà tí wọ́n lè pè yín sí tí wọ́n fi bá yín sọ̀rọ̀ lẹ́yìn ètò ni ẹ bá ń sọ síta.
Ẹ nọ́mbà tẹ́ lè pè mí sí ni 07084742061. Ẹ orí WhatsApp lè máa pè mí sí 07084742061. Ẹ pè mí ká gbàdúrà, kọ́lọ́run dẹ̀ mú ìlàkọjá yín kó mú kú kẹ́ débi ayọ̀ yín lórúkọ Jésù.
Sábà ẹ̀ bí ìgbà téèyàn mọ́nítọ̀ yàn, má tún kó sí wàhálà míì mọ́ o.
wàhálà
Máa ṣiṣẹ́ jẹ́jẹ́, o ti lóbìn, ní máa po obìnrin rẹ̀, ní máa ṣe kinní kan, lọ́wọ́ rí ìtún wá kí yín ń bọ̀ wá, ìtún máa bí obìnrin kó lọ́kọ rẹ̀ ń ṣe, àwọn lọ́wọ́ wà lé, kó lọ́kọ rẹ̀ ń ṣe, ó lọ bí iṣẹ́, kó lọ́kọ rẹ̀ ń ṣe. Eléyìí làwa ń jọ ń ṣe. Ìgbà tó wá yá, ìlú Ìwó, Ìwó gangan, èmi máa ń lọ sílùú yẹn.
Níwò.
Níwò.
Ìwó olódò ọba. Ọmọ atẹ́ní lọ́lá.
Àwọn leagues of imam, tó bá ti di Ramadan ń bọ̀ báyìí, wọ́n máa ń ṣe special lecture.
Bọ̀ báyìí.
Àwọn tó wá jẹ́ wò níbí, wọ́n máa ń pè mí lọ, Tá a jọ máa ń lọ bẹ̀.
Invite lọ síbẹ̀.
Ibẹ̀ máa ń dùn gan torí pé wọ́n máa ṣe wáàsí, wọ́n máa kọ́ wa lẹ́kọ̀ọ́ gbogbo bá ti ṣe nu ààwẹ̀. Wọ́n máa ṣe gbogbo imam láti gbogbo ìlú Ọ̀ṣun náà máa ń wá síbẹ̀. Èmi náà máa ń lọ. Nígbà míì, kábíyèsí tàná ń bẹ, tá a bá ṣe tá a ṣe tán, Á wà fún ákí kábíyèsí, kálukú máa lọ sílùú ẹ̀. Gbà tó wáyà, mo wá gbọ́ pé kábíyèsí ti ó ti wàjà.
Ẹni rí.
Bàbá yìí Christian ni, àmọ́ ó gba mùsùlùmí láyè kò. Ó tún ṣe sàá, àgbọ̀n kankan mọ́ pé bóyá wọ́n jọba míì, àgbọ́n mọ́ rárá. Nígbà tí ó tó ọdún kẹta, ọmọ kan tó dáwọn ọmọ àwọn èèyàn ńláńlá káàkiri ọ̀dọ̀ mi ń bí náà máa ń gbé.
Tó bá wá.
Tán bá wá léèwé, tán wá Kwara State Polytechnic, tán wá yunifásitì, gbogbo àwọn ọmọ Ọlọ́run báwọn ti dèèyàn, ẹni tó ti di medical doctor, ẹni tó wọ́n máa ń fọkàn balẹ̀.
Tán bá
Ẹ ṣéwù yìí, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. So ọmọ kan wá ń bẹ, Khadija là ń pè Kausara.
Kausara.
Kausara, ọ̀rẹ́ ọmọ mi ni. Wọ́n wá mú un ní College of Legal Studies ní Adéwọlé.
Adéwọlé.
Ọ̀dọ̀ mi ń bí ní wọ́n ń gbé, wọ́n wá jọ lọ school pẹ̀lú ọmọ mi. Ibi tí ọ̀rọ̀ yìí ti ń bọ̀ wáyà, ọ̀rọ̀ lọ́balọ́ba nìyẹn o.
Nìyẹn.
Tẹ́lẹ̀ bá ṣe, èmi ò mọ̀ wá bá wọn sọ̀rọ̀ tá a bá jọ wà nílé níjọ́ tí wọ́n bá lọ school. Ìwọ ẹ̀yin ìwó èé ṣe tẹ̀ tí ìjọba mi.
Tí ìfìjọba mi.
Ó ní à wọ́n ń fa wàhálà ni, Ọlọ́run bá wọn Yanjú ẹ̀ o.
yanjú rẹ̀.
Tó bá tún ṣe sàẹ̀mí mi ó tún lọ Bẹ̀.
ibẹ̀.
Gbà tó di bí ọdún kan tó wá ní ọlídé, tọmọ ìyá fẹ́ máa Lọlé, mo tún wá ọ̀ ń lọ wò ó, Ọlọ́run jò rábọ̀ tó dáa mú wá o, kan ti jọba o.
lọlé.
Tó tiẹ̀ wá, kí ni ìjà wo gan ni wọ́n ń jà?
Jà ní.
Ọmọ yìí ló wá lànà fún mi.
Báwo ló sì lànà fún yín?
Ọ̀nà tó là ni pé ó ní ilé kan ní ọba kàn, ibẹ̀ ni wọ́n tí mú ọmọ òye
wá.
Nígbà àwọn òsì ọmọ òye mú kalẹ̀, àwọn míì ti fẹ́ gba ojúṣe ilé yẹn.
ilé yẹn Ṣe.
Ǹjẹ́ ilé wo ni? Ó ní royal family Báàṣẹ.
Bá àṣẹ.
Ee.
Bá àṣẹ.
Nílùú wo báwọn lọ bá kàn.
Ẹ̀yin ìwò sí ẹni bá àṣẹ níwò.
Ee. Mo ní à, ó wá sọ yẹn fún mi, mo wá wò pé ah, ok, ẹ bá lé dáadáa o, wọn kúnlẹ̀ ó lọ ní tiẹ̀. Mo wá pe Abdulrasheed yìí kan náà, Abdulrasheed yìí, èmi mo wá tún kí fóònù mọ́lẹ̀. Abdulrasheed ni ah, gbogbo látijọ́ tèmi rẹ̀ tẹ ti ń Sọ̀rọ̀ ṣe sáà ní sá, ṣé bọ́mọ wo ni o pera rẹ?
sọ̀rọ̀.
Ó ní bẹ́ẹ̀ ni. So gbọ́ pé kábíyèsí ìlú yín wàjà?
Wàjà.
Ó lóun ò gbọ́. Tí mo bá parọ́, kí Ọlọ́run gbogbo ń tó bá tọ́ sí ní ọ̀dà ni kò ṣe.
Ọ̀rọ̀ náà rèé, gbogbo gbajúmọ̀ nǹkan kí ẹsẹ̀ ràgó, ẹ̀ ń jẹ́ eegun, ẹ̀ ń sọnù sẹ́ran jọ̀bọ̀jọ̀bọ̀ nù. Ọ̀rọ̀ ńlá ló kúnnú gbogbo tí bàbá yìí sọ láti bẹ̀rẹ̀ dópin. Olúwo ọmọ wọn rí, wọ́n wá mọ̀ tán Olúwo, wọ́n mẹ́ni tó bímọ fún un, wọ́n mọ okò àwọn ọmọ ẹ̀. Ǹjẹ́ Olúwo jáde láti deny pé kì í ṣe orúkọ àwọn ọmọ ni wọ́n dá? Wọ́n láwọn làwọn fẹ́ yàwó fún un. Wọ́n sọ bí wọ́n ṣe mú lamẹ́ríkà, wọ́n sọ bọ́n ṣe mú un fún wáyàwáyà, fún fraud, bí wọ́n ṣe fọ́n bọ́n ṣe sẹ̀tẹ̀ pẹ̀lú obìnrin. Gbogbo àwọn nǹkan tá a fẹ́ kó Olúwo deny lélẹ́yìí, kì í ṣe pé ọ̀pọ̀ àdó àwọn àfáà la lọ ńgbà tá a bá ń wá nǹkan ìbò oríṣiríṣi ibi tó bá wà náà la máa lọ. No, à ń fẹ́ kó dáhùn béèrè. Ṣé lóòótọ́ olóyìn invite bàbá yìí? Iṣẹ́ kí ni bàbá ṣe fún un tó fi invite wọn sí Canada? Bàbá gbé invitation dání pẹ̀lú Canadian passport Olúwo gbàgàdàgbàgàdà. Ṣé wọ́n forge ẹ̀ ni? Báwo lolúwo ṣe mọ̀ wípé ọba wàjà ńlé? Ẹni tó ti mọ̀ látìgbà tó ti níṣòro, Ọ̀rọ̀ ọba ò tí ì ṣẹlẹ̀ rárá, tí wọ́n rò pé kó lè bá serious, ẹjẹ́ afẹ́yàwó fún un. Ẹ̀ ń bá ti níyàwó tó bímọ, ìdí wọn a máa mọ́lé, wọn a máa serious. Tó bá ti ń wo pé òun kì í sòun nìkan mọ́, but still, kàkà kéwé àgbọ̀n ọ̀rọ̀ kọ́ dẹ̀ lára gbọ̀dá, líle ní fojoojúmọ́ lé bí ewé àkìkà. Ọ̀rọ̀ rẹ̀ ò fẹ́yìn ọ̀jọ̀gbọ́n. Ṣé lóòótọ́ lolúwọ́ ọmọ Mọ́gàjì Òkèkúdù nílọrin? Ṣé bàbá yìí ń parọ́ ni? Ṣé wọ́n ń hun rọ́jọ́ ni? Gbogbo àwọn ọ̀rọ̀ tí bàbá yìí sọ kalẹ̀ ńkọ́? Kò sẹ́lẹ̀ tí màá tún sọ ńbẹ̀ o. Ìbéèrè mọ̀kàn wá béèrè lọ́wọ́ yín o: ṣé bàbá yìí ń parọ́ ni? Ṣé wọ́n hun jọ ni? Ṣé wọ́n mọ̀ Adéwálé Àkànbí? Wọ́n mọ orí olórí tó lò wọlé, tó fẹ́ fi wọlé sí Canada àbí tó fẹ́ fi wọlé sí United States of America padà? Wọ́n mọ̀rìn àjò ẹ̀ láti bẹ̀rẹ̀ dópin. Ṣé bàbá yẹn wá parọ́ ni? Torí ká tó gbé document tí mo gbé jáde ní exactly tí bàbá yìí ṣàlàyé. Bàbá yìí ti sọ̀rọ̀ ká tó gbé document jáde. Ṣé bàbá lọ́wọ́ wá document lọ, wọ́n wá cram ẹ̀ àbí? Come on, bí kàbá rojọ́ ẹ̀ka kọ́ ni yóò dáa. Gbogbo akọ́la gọ ọ̀jọ̀gbọ́n làwọn tí ń wò wá. Ọ̀rọ̀ kan yín o, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tí ń gbọ́ wa, tí ń wò wá, mo fẹ́ kẹ́ ẹ dájọ́ ìfúnra lára yín. Àánú Olódùmarè ò ní fẹ́ nìkan kan yín sílẹ̀. Àkàndá ọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi, Àjàó àrò Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ṣe mú kí pẹ̀kú kalẹ̀. God bless you all. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣàlẹ̀ káàrọ̀ òjìrì òní wọmi, orílẹ̀-èdè ilẹ̀ káàrọ̀ òjìrì òní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì bí omi àfòwúrọ̀ pọ̀n àjùwà ṣe o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide. Ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá ọ̀rọ̀ Awíkonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá. Ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ. Ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá ọ̀rọ̀ Awíkonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.